Ẹ kú ìgbádùn wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nílé. Ojúmọ́ ire ni yóò máa mọ́ wa o. Ẹ kú dédé àsìkò yìí. Lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí yìí, òjò ń rọ̀ lóríṣiríṣi ọ̀nà. Òjò eléyìí tá a lè fojú rí àtòjò rògbòdìyàn kọ́lọ̀ ń kọ́ká rògbòdìyàn ibi kúrò ńlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sì mọ̀ pé òtútù lè máa mú lọ́dọ̀ tiyín ní àbí tẹ́ ẹ wà, ó sì lè jó ooru ló ń mú. Gbogbo ìgbà tó bá ń ṣẹlẹ̀ níbikíbi tẹ́ ẹ bá wà, ìgbà náà yóò máa tù yín lára o. Ọ̀rọ̀ àgbà tòórọ̀ yìí yóò ta bára alé, bẹ́ẹ̀ ni yóò ta bára oko, yóò ta bẹ́ni tí ń wí, yóò sì ta bẹ́ni tí ń gbọ́. Nítorí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó yẹ ká máa ṣẹ́ra wa léèkánná ọ̀rọ̀. Bẹ́jẹ̀ bá lè jáde kó jáde, bó bá sì somi náà ni kòmí ó jáde. Torí bí ọmọdé méjì bá wọlé tí wọ́n jọmọ ìyá tí wọ́n bá rẹ́rìn bóde, ó ṣeé ṣe kó jẹ́ pọ̀rọ̀ tí wọ́n sọ ọ̀rọ̀ tí ò mọ́gbọ́n dání ni. Ṣùgbọ́n bí wọ́n bá bẹ́kún jáde tí wọ́n koro ojú síra wọn, wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ báwọn àgbà ṣe wí. Èyí ló wá fa ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo wa lóòrọ̀ yìí pé ṣé n tó ń sọ ló ń ṣe? Ará àwọn olùṣọ́ àgùntàn tó ṣe wípé ọ̀tọ̀ lọ̀rọ̀ tí wọ́n máa wàásù rẹ̀ nínú ṣọ́ọ̀ṣì wọn. Wọ́n sọ fọ́mọ ìjọ pé má ṣàgbèrè, má jalè, má mutí, kó o sì má rìnrìn kúrìn. Gbogbo ohun tí wọ́n sì ń wí yìí ní ń bẹ lábẹ́ aṣọ wọn táwọn náà ń gbé kọ̀rọ̀ ṣe. Àbí kí láti wí nípa olùṣọ́ àgùntàn tó wò sùnsùnsùn tó sì kí ọmọ ìjọ bíi 15 mọ́lẹ̀ tó gbá wọn ń tábà? Ṣé ń bẹ́nu ìwé mímọ́ bẹ́ẹ̀? Ṣé Jésù Kristi Olúwa wa sòfin kọ́ wa? Ṣé n tó ń sọ ló ń ṣe? Kì í ṣàwọn olùṣọ́ àgùntàn nìkan, àìmọye àwọn àlùfáà lóríṣiríṣi tó ṣe wípé onímọ̀nàfíkì ẹ̀dá ni wọ́n. Mọ̀nàfíkì ní ẹ̀ sì ń pariwo pé jàmọ́ ò gbọ́dọ̀ ṣe, a sì ń bá lọ́wọ́ wọn lọ́tùn lósì. Ṣé n tó ń sọ ṣe ló ń ṣe? Bó o ṣe ń wò mí tó ń gbọ́ mi, tó pera rẹ níyàwó ilé, tó ṣe pé bọ́mọ rẹ bá jí sísì nínà ló fìfẹ́ ja etí rẹ̀ bọ́lẹ̀, ìwọ náà sì ń tọwọ́ bàpò ọkọ rẹ̀ òun kówó láì sọ fọ́kọ. Òun wo bí kọ́lọ́fín ọkọ, òun kó gbogbo dúkìá rẹ̀, òun lọ kó pamọ́ síbì kan, òun sọ gbogbo ẹ̀ di tara tiẹ̀. Kí ni ìyàtọ̀ láàrin ọmọ tó jalè àtiwọ́ náà? Àṣewọ nìyá olè, àṣewọ ló ń kọ́ ọmọ níṣẹ́. Ṣé n tó ń sọ ṣe ló ń ṣe? Ọkàn yín bàbá bàbá náà o. Ẹ mọ tẹ́ ń dánwò ń kọ̀rọ̀, ẹ mọ tẹ́ ń gbé kọ̀rọ̀ ṣe tíyàwó ilé yín ò gbọ́dọ̀ mọ̀, tó ṣe pé nǹkan àtìjú ni. Bẹ́ẹ̀ bọ́mọkùnrin léńjẹ léńjẹ bá wọ́ ọmọbìnrin yín wálé, ẹ mọ̀rú pati ẹ tẹ́ ń kó bò, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń pariwo mọ́mọ yín, tẹ́ ẹ fẹ́jú fẹ́ẹ̀ tẹ́ni ọmọ yòó níranù kọ́mọ sọ̀rọ̀ rẹ̀ dájere. Bẹ́ẹ̀ lẹ́yìn náà tí sì ti sọmọ ọlọ́mọ dájere ń gbòòrò. Ẹ̀yin náà sì wá ń pín káàkiri bí afúrúgbìn tí ń fúrúgbìn káàkiri. Ṣé ń tẹ̀ ń sọ ọ́ jáde lẹ́nu ṣe lẹ̀ ń ṣe? Ọkàn àwọn olórí orílẹ̀-èdè, ọkàn bàálù, ọkàn jòyè, ọkàn tónílé, ó sì kan tará òde. Ṣé gbogbo ń tẹ̀ ń sọ ṣe lẹ̀ ń ṣe? Ẹ sì lérí ẹ tó dépò, ẹ sì sọ wípé ẹ ṣe eré, ṣùgbọ́n kí lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Ọ̀tọ̀ lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín, ọ̀tọ̀ lèrò ọkàn yín, ọ̀tọ̀ nìwà tẹ́ ń hù. Aráyé ọ̀wá lè gbẹ́mìí lé yín mọ́, nítorí ẹni tó bá gbẹ́kẹ̀lé yín, ìjákulẹ̀ ní bá pàdé. Ẹ bá jẹ́ àrònú wa ká pìwàdà o. N tá a bá mọ̀ pé bá a bá dáwọ́lé tá a bá ṣe ní kọ̀rọ̀, báráyé bá gbọ́ ìtìjú àti ẹ̀gbin ní dà fún ni. Ẹ sì jẹ́ àfilẹ̀ ká gbẹ́wò ọ̀tún wọ̀. N tó bá lè buyì kún ni ló yẹ ká máa ṣe, bóyá ní gbangba tàbí ní kọ̀rọ̀. Ẹ jẹ́ ká bira wa léèrè ìbéèrè yìí o. Àtèmi tí mò ń wíhùn, ṣé n tí mò ń sọ ṣe ni mò ń ṣe? Ọ̀rọ̀ yìí kó máa rókì láyà kó wa gbogbo wa, kó má rókì nìkan o, ṣùgbọ́n ká fi sínú èrò, ká sì fi sínú ìṣe. Ojúmọ́ òní tó mọ́, Ojúmọ́ ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. Ojúmọ́ ire ni ó jẹ́ fún gbogbo wa. Iṣẹ́ ire yóò máa tọ̀ wá lẹ́yìn níwọ̀n ìgbà tá a bá ń sọ n tá à ń sọ ní rere. Yóò dáa fún wa o. Ire o.